A kí n káàbọ̀ sí orí ètò yìí. A gbọ́ káàkiri tí wọ́n sọ wípé Sulawok, iléeṣẹ́ Sulawok, èyí tí Alhaji Sulaiman Lawal Ẹgbẹ̀jì Ògbómọ̀ṣọ́, pé ẹ ti rí ọgbọ́n dá sí ọ̀rọ̀ COVID-19 pẹ̀lú egbòogi ìbílẹ̀. Òun la wá síbí báyìí lónìí fún láti wá mọ̀ pé ṣé lóòótọ́ ni.
Òtítọ́ ni àti lódodo, òtítọ́ ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lóòótọ́, gbogbo àgbáyé náà ń gbìyànjú láti wá ojútùú sí àrùn ibà burúkú tí ń pa ọkùnrin, tí ń pa obìnrin, tí ń pa aláwọ̀ funfun àti aláwọ̀ dúdú. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà gbìyànjú gẹ́gẹ́ bí ilẹ̀ adúláwọ̀ láti pèpè nípasẹ̀ Central Bank pé kí ilé-iṣẹ́ wa Sulawok Tradomedical International Nigeria Limited kó gbé egbòogi kalẹ̀ tí ó lè ṣe àwòtán tàbí láti dènà àjàkálẹ̀ àìsàn ibà tí wọ́n pè ní COVID-19 tó ń pa àwọn èèyàn lára káàkiri àgbáyé. Látara bẹ́ẹ̀, àwọn NAFDAC náà tún pèpè, àwọn àjọ tí ó ń rí sí ohun jíjẹ àti mímu ní ilẹ̀ adúláwọ̀ ní Nàìjíríà wa ń bí. Àwọn náà pèpè pé àwọn ń fẹ́ ẹni tí ó bá rí ọ̀nà àbáyọ. A sì dúpẹ́ fún Ọlọ́run àti alálẹ̀ Oòduà wípé Olúwa Olódùmarè tó fún àwọn bàbá wa ní ìmọ̀ kò tí ì jẹ́ kí ìmọ̀ náà kó kásẹ̀ ńlẹ̀ tán nípasẹ̀ àgbékalẹ̀ egbòogi ìbílẹ̀ tí ó ṣiṣẹ́ fún àjàkálẹ̀ àrùn náà, tí a sọ orúkọ egbòogi náà ní One Stone COVID. Egbòogi ni àwọn egbòogi tí a fi ṣe òun ni. Bó la ṣe rí kójọ. Egbòogi jẹ́ ọ̀kan lára àwọn egbòogi tí àwọn bàbá wa ti ń lò tipẹ́tipẹ́. Àwọn egbòogi ni àyà tó fi ó tún ní ewé nínú. Ewé tó ní nínú yìí, wọ́n pè ní ewé dógóyárò, ṣùgbọ́n dógóyárò yẹn Haúsá ló pè bẹ́ẹ̀. Àwọn bàbá wa ni wọ́n máa ń pè ní ewé sépèlébà. Ewé tó cause ibà, ẹni ibà, ìbá ṣe ibà malaria ni, ìbá ṣe, ó tún wá ní antiviral nínú. Bẹ́ẹ̀ náà ni àwọn egbòogi tí a kójọ nínú ẹ̀ látara bẹ́ẹ̀ tá a fi kúnra wọn rí. Èyí ń fọ ẹ̀jẹ̀ ẹnu tí a mọ̀ ní kàráńdáfì, ó ń fọ ẹ̀jẹ̀ ẹnu àti kòkòrò yòówù tí bá ń bẹ nínú ẹ̀jẹ̀. Àwọn egbòogi wa yìí, a tún wá ní èyí tí à ń pè ní cassia. Cassia lélẹ̀. Ṣé ẹ pé mo ní eléyìí dógóyárò ní ewé sépèlébà. Eléyìí kọ̀bábà rẹ ni Yorùbá ń pè, kọ̀bá ibà rẹ. Ibà ni a mọ̀ sí fever. High fever ni o, jaundice fever ni o, hepatitis fever ni o, tó pé virus ni hepatitis yẹn náà. Àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ni, ibà lòun náà. Bẹ́ẹ̀ náà ni ibà jẹ̀fun-jẹ̀dọ̀ tó ń pè ní typhoid àti ibà malaria, ibà ẹ̀fọn. Bẹ́ẹ̀ la ní ibà kójúpọ́n tó ń pè ní yellow fever. Ibà yóò, ìbá ṣe ibà òjò tàbí ibà ẹ̀rùn, torí ìgbàgbọ́ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ni wípé àwọn ibà yìí wà lóríṣiríṣi. Àwọn egbòogi tí wọ́n fi ń kojú ẹ̀ ní ńlá fi ṣàwárí ẹ̀. Gbogbo àwọn tá a fún tó ti ní, Ọlọ́run fún wọn lálàáfíà. Ẹni tí ò tíì ní, ó láǹfààní àti lò ó. Torí nígbà tí a ti wà ní kékeré, làwọn bàbá wa ti máa ń fi kíní ìtọ́jú wa, a kì í gba ilé ìwòsàn lọ fún, ilé ìwòsàn òyìnbó lọ fún ìtọ́jú ibà. Nígbà tí bàbá mi ń bẹ, egbòogi tí wọ́n fi tọ́jú wa ní àti kékeré náà ni. Náà la wá fi ṣàgbékalẹ̀ rẹ̀. Ọlọ́run dẹ̀ ní kó tó máa rí bí ṣe ń rí nígbà ayé àwọn bàbá wa, bí àwọn àárín yẹn ṣe jẹ́ nu. Ó ti wá wà ní oníkóró báyìí. A tún wá gbé fún àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti mímu tí wọ́n ń pè ní NAFDAC. Wọ́n ṣàyẹ̀wò ẹ̀ fínífíní, wọ́n sì ti fún ní nọ́mbà, wọ́n ti approve ẹ̀ pé ó dára lágọ̀ọ́ ara. Fún àǹfààní ẹni tó bá fẹ́ rí mi tàbí ó bá fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ẹ̀, kó pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 080 335 80664, 080 335 80664. Zẹ́yìn nọ́mbà mi ní 080 20 40 59 54. Lẹ́ẹ̀kan sí 080 20 40 59 54. Àmọ́ nítorí orí dá mi sí tí Ọlọ́run ti lò wá láti ṣàgbékalẹ̀ ilé iṣẹ́ tá à ń pè ní Sulawok Tradomedical International Nigeria Limited, Ògbómọ̀ṣọ́ la wà. A wà ní Làkà Òkété ní Baálẹ̀ Jẹ́rù nílé alága. Bí yòówù tí èèyàn bá ń bọ̀ wá bọ̀ wá tó bá ti dé gáràjì, ọkàn kì í sọ́lọ́kadà kan, kó sọ pé òun lọ sí ọ̀dọ̀ Ẹgbẹ̀jì gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Olúwa Olódùmarè kò ní fi kú tó yá pa gbogbo wa o. A ní lùgbàdì àìsàn burúkú o. Àìsàn ò ní ṣe yín, kò ní ṣàwà náà. Ó dìgbà kan náà.